Gómìnà Àlàbí.
Ní kálukú wa ń kó jẹ bàbá.
Àbá.
Àwa rí lẹ́kùn má bàa
Àwọn àbíọ́mọ Adéfowó pé.
Àwa ní fa.
Àwọn gba owó. Ní àbá lọ wá sí àwọn kan máa gbowó àwárí.
Àwa rèé.
Ọ̀sán búkí.
Àlùbáríkà wa alájà àgbà ni.
Àwọn ti bù wá. Wọ́n ti tà, wọ́n ti bù wá. Àmọ́ káwọn náà tó tà láwìn rárá.
Ọ̀dà ọ̀dà. Wọ́n tà láwọn ìmọ̀ ọ̀pẹ́ ń dá. Ọ̀kan lè yàn fọwọ́.
Bàbá yìí lẹ́sà, àlùbáríkà yìí ló débẹ̀ o.
Àlùbáríkà yín ni bàbá.
Àlùbáríkà yìí ló débẹ̀ o. Àlùbáríkà yìí ló débẹ̀ o.
Àwa tara yín mọ̀ wá.
Bàbá, àwa bẹ Ọlọ́run àti ládùnáwó àti lámẹ́wò, májèlé yín ó tán láíláí. Ilé Alájí àgbà ò ní tán láíláí. Bó ilẹ̀ ti sámi gbígbà tẹ́ ìgbádùn yìí.
Ọmọdé wọn ní ọ̀dà ní owó.
Ẹ́?
Ṣé màá pèsè Yorùbá ní pé bàbá sí àdúrà fún yẹn kí sara lé wọn kò ní sámi dáadáa.
Ee.
Wọ́n bá nígbà wọn gbádùn.
Ìyẹn gbogbo wa tálíbáríkà bá bẹ láàrin sọ pé bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim.
Wá tẹ́wọ̀ rẹ̀ méjì sọ pé Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Tó pé dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ilé bàbá wa Alájí àgbà.
Ilé bàbá Alájí àgbà.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ẹ̀mẹ́ta ni ó wí. Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ilé bàbá wa Alájí àgbà.
Ilé bàbá Alájí àgbà.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run dákun.
Ọlọ́run dákun.
Dákun Ọlọ́run.
Dákun Ọlọ́run.
Ilé bàbá wa Alájí àgbà.
Ilé bàbá Alájí àgbà.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Ọlọ́run má jẹ́ ó tán láíláí.
Àwọn ọmọ márùn-ún tí wọ́n bí káwọn náà má tán.
Ẹ̀.
Bàbá òbí kọjá ọmọ márùn-ún.
Bàbá Alájí àgbà.
Wọn ò bí ju márùn-ún lọ.
Ok.
Ojú owó.
Ení.
Èrè.
Èjì.
Èrè.
Ẹ̀ta.
Gbàmú fún ọ sí.
Ó di mẹ́rin.
Ó kàn kí ní fún ọ.
Ọmọ nù. Allah, Allahu akbar. Bó ti lè kọ́ ọmọ ọ̀pọ̀ tó, ọ̀kọjá márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Bàbá, lára gbogbo àwọn ọmọ márùn-ún tí ìran tí wọ́n pín sí ní ìran márùn-ún, má jẹ́ tara kankan sunkún bẹ́ẹ̀. Àwọn èyí tó ti wá fún yín bí àmì wò, má jẹ́ rí má. Má jẹ́ rí kú ọmọ kéwú má. Má jẹ́ rí kú ọmọ bíbí má. Kọ́dà má jẹ́ rí kú gbàmú fún ọ sí, má jẹ́ rí kú ẹ̀ mọ́. Ẹ bá ń sámi fún alẹ́ mẹ́ta. Àmín. Àmín. Ó ní wákàtí àmú wá fún yín. Ẹ̀yin méjì náà sì làfẹ́ yọ̀ǹda rẹ̀ fún.
Méjì náà lẹni wá.
Ọba àlọ́rin la fún lọ́dún yìí, ẹ̀yin ní kejì. A sì ń bọ̀ wá bẹ́ẹ̀.
Á ti bẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ máa wọlé bàbá wa ló mọ́tà. Ẹ máa wọlé.
Bàbá yìí máa wọlé sà.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Á ti bẹ̀ kò ní pẹ́ mọ́.
Wọ́n wá tara ti bàbá Alájí àgbà, mo kí gbogbo Ansar Islam ní yòókù. Látọ̀dọ̀ alága àgbà l'Ansar Islam, akọ̀wé, akápò, alága Ìlọrin, alága Jàgbọ́, alága ẹgbẹ́ kan, alága hẹ́n, gbogbo agbódegbà, gbogbo àwọn gbàgbọ́lá Ansar Islam yanyan, olùdọ́dọ̀ àfa gbà nínú Ansar Islam, bàbá wa the National Mission of Ansar Islam worldwide, home and abroad, àfa wa Sheikh Abdulmumin Anafi Ayara. Ọlọ́mọdé ti tán bá wọn láéláé.
Àmín.
Àwa pẹ̀lú wọn làgbájọ dà.
Ẹ̀yin ò tí ì dàgbà.
Àmàgbà dà wá. Bàbá wa yára àgbà dà.
Ọlọ́run wọlé àwọn bàbá jẹ́ iná dàgbà.
Èmi fúnra mi àgbà dà mí.
Wọ́n má dàbí ìyẹn jẹ́ bẹ́ẹ̀ bá tẹ̀ lọ rárá pẹ̀lú 450. Bẹ́ẹ̀ bá kú gbà náà á ò kú yín ọlọ́wọ́ àwọn ọmọ yìí.
Àmín.
Ọlọ́mọsàjáwa náà dàgbà.
Àmín.
Èèwà kárí gbogbo tí ń jẹ́ dùnú bàbá, gbogbo wọn ni mo kí ní jòkó yìí. Àfọ́ àwọn tó ń ṣàdúrà bẹ̀rẹ̀ mo kí wọn. Àfihàn wá sí ní àyílàdà mo kí. Àwọn tí ń ṣe bọ̀ mo kí wọn. Àwọn tó ti máa ṣe wá sí lẹ́yìn tí mo tó kí àwọn náà kalẹ̀. Ọlọ́run bá sàlékún dáadáa fún wọn.
Àmín.
Gbogbo tí wọ́n bẹ́ jòkó yìí lọ́kùnrin mo kí. Mo wá kí ìyá wa, ọmọ àlùkò yìí, ìyá gbogbo tí ń jẹ́ ọmọ àlùbáríkà ní Ìlọrin. Mo bírákẹ́tì ẹ̀.
Bẹ́ẹ̀ ni kó tó sọ pé yóò bí ọ, àwa náà bírákẹ́tì ẹ̀ pé yá òkú máa bú.
Àwọn ọmọ àlùbáríkà la pè é. Ìyá wa Muallimatu Rohanat Arówólò Alaadabi, mo kí ìyá wa náà. Mọ́tàlá ti yára rí, mo kí gbogbo ẹ̀yin ìyá rí tẹ̀mẹ́ níyì. Torí pé àṣà Ìsìlámù tọ́lọ̀ fi kẹwàá àà ní ìyá àgbákò, gbogbo ìyá ta ní ìyá àlìjẹ́nà ni wọ́n. Gbogbo ẹ̀yin ìyá yìí ni mo kí. Láyé Ọlọ́run níjà lẹ́yà Alájí àgbà. Lálẹ́ kìá mẹ́ níjà lẹ́yà Alájí àgbà. Ẹ bá ń sáré fún alẹ́ mẹ́ta.
Àmín. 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 Ya Allah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá wa Alhaji àgbà wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Bàbá Lágége wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀. Padà ẹ̀yin tẹ́ ẹgbẹ́ àgbẹ̀lẹ̀ gbà sí. Tọ́ bàbá wa àgbàlagbàjì wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Bàbá wa àgbárígìdòmà wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀. Àfáàgbà ní Sàkámà, bàbá wa àgbà ló mọ́tà.
Bàbá ìyá kan ló mọ̀ ọ́ ní kó mọ̀ láàkúrín kẹ́ fún wọn ládùúgbà.
Àwọn ìgbó wa kò ní ìbá.
Ẹ jẹ́ wọ́n máa mú wáyé ẹjẹ́ wọ́n gbé wá.
Ìyá tó mú wá kò wọ́lá àti tó mú wọ̀lẹ́lẹ̀ Ọlọ́run bá san gbóyí lẹ́san o. Àti bùkátà tí mọ̀rádìí Ọlọ́run ó bí rẹ̀.
Wọ́n ti dọ́dọ̀ rẹ̀.
Àfáàgbà Tajul Adabi, àfáàgbà Tajul Mumini, àfáàgbà Tajul Arifina, àfáàgbà Tajul Muntakina, bàbá àgbà ló mọ́tà, bàbá léèlà, bàbá àgbà oníwàsí àgbáyé, bàbá àgbà lápọ̀ kájí, bàbá wa àgbà oníyangí, bàbá wa ṣòkòlóòlù kéwúyẹmí lórílé, ọláwùmí lórílé, bàbá àgbà olúkádé, àfáàgbà ṣẹwà límì, àfáàbígọ́rẹ̀, bàbá ń sọ̀rọ̀, bàbá mìmọ́sá jẹ́tìmí ọ̀dára sofianu sọ̀rí, bàbá alábí òkìjìpá, afọ́ olósùn, afọ́òdì aláwùsá, afọ́òdì bàbá àta, gbogbo iye wọn jọ ti lọ púpọ̀, wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Àlìjánà ni ó fi wọ́n sí. Sàtíà dákun máa gbàṣẹ́ wọn jẹ́ ọ̀kan lábẹ́. Oore lẹ́san ìkà, ìkà lẹ́san, ṣùgbọ́n ó pẹ́ bó. Ok. Tí wọ́n yọ wá. All right. Láyé máa wá máa sàtì àdákùn máa gbà yín lára wa fàálù límọ̀. Yes. Àdẹ̀dá nínú. Àlì ulam látún kéde lẹ́ẹ̀mọ́dà wàhálà sí wa. Kúlù wàhálà òní nìkan àwọn àfáà ni wọ́n ní ọ̀tún òkè ọ̀tún ògẹ̀ ọ̀tún ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, agbóríjì Ọlọ́run, bàyẹ̀ balẹ̀ Ọlọ́run, ẹ̀yin afẹ́ fọkànbalẹ̀ kẹsàn-án dùnú, èmi Ọlọ́run dúró tí ẹ̀yọ́ ní ìbàjẹ́. Ọlọ́run fi kún fáwọn àfáà bẹ́ẹ̀ yà bá kẹtọ́ bá da tìǹú sí ní ìbàjẹ́ wájú Ọlọ́run. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ìwáàsí wa ní bíbáyìí lọ́pọ̀lọpọ̀ rẹ̀ máa ń sọ pé wọ́n àpẹ́ wá bí káwá sí wáàsí kí láwì ní ẹ̀ wá wí mẹ́ kọwàá rìn níhun àlùbáríkà rẹ̀. Wọ́n pè wá pé lágbájá kálukú láàárín níwọ̀n àlùbáríkà fún ìwọ lọ́kàn.
Níbi àlùbáríkà yà yí pé mo bá bẹ̀rẹ̀ wá sí agbolé yìí tí wọ́n bá ti mọ̀ ọ́ wọ́n bá yẹ pè ọ́ níyà yìí
Ọ̀tàn ọ̀kárí ayé nù.
A máa wá rìn ní àlùbáríkà ní yìí.
Ó ti mọ ó ti mọ.
Irú ìyá yẹn ká tí wọ́n pé tẹ́kù lá.
Àwọn kọ́kọ́ wọn tí ó dákò dákò dá ẹni wọ́n bá gbé sàkíyà àdúgbò.
Ìmì àgbà àlùbáríkà wa rán yín tẹ̀sí jàmbá fún wa. Lábàá sí dẹ́kù láàní. Ẹ pè wá o. Ọmọ yìí wá ìwọ lọ́kàn kọ wá nínú àlùbáríkà rẹ̀. Náà lábáwá bí. Bàbá ẹ̀dá kò dùn mí púpọ̀ ní òní. Fún lẹ́lẹ́tò ìkárà tẹ pè mí fún pé kí wọ́n jẹ alága. Mo wá gbogbo ọ̀nà láti rí iye. Ògbérèké mo ti lóko ànábì káàkiri gbogbo ayé. Èyí dé tẹ̀síìrì pé máa gbà yè. Ọba ní kí àbá tẹ̀síìrì kejì mi kọ́ lọ sí wá sí kan lórí rédíò. Ẹni tí ń pè é fàyè ilẹ̀ fún náà. Wọ́n sì dá mi jòkó nù. Alibarika yẹn lásì ń jẹ lọ́wọ́. Torí mo bá sùn tá ń jẹ lọ ẹ̀yin náà wọ́n fún lára wa. Allahu akbar. Ẹ dákun bàbá, ẹ mójú kúrò fún wa o. Ẹ mójú kúrò fún wa. Ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe bàbá. Bàbá bàbá wa Alhaji àgbà, ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe bàbá. Ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe. Ọmọ ò lè dára níwà kọ́ mọ́ ṣe bàbá. Ọ̀tá òbí. Àyà táwà ké, àyà tọ́já ma bẹ́ẹ̀ tírí ni bàbá. Ọjá ma bá àfágbà tírí, àfágbà tiwa. Kó tó kàwọn àfágbà tọ̀dọ̀ tí. Tọ́rọ àfágbà tiwa táwà mọ́ bàbá Alhaji àgbà ni. Àfágbà tiwọn bàbá Tajul Adabi. Àbí? Àbí èmi pẹ̀lú yín máa àfágbà lọ́wọ́ lọ́wọ́. Àfágbà tí a nù. Àyà yìí, Allahu Akbar. Tá a fẹ́ ké, àyà yìí la bàbá yìí máa ké tán máa bomi lójú tó bá kà wọn nìkan. Wọ́n mọ̀ wá sí wá sí fúnra wọn. Àwọn bàbá tí ò yẹ hàn ní tẹ́lẹ̀. Àwọn bàbá tí ò gara. Ọlọ́wọ́n jamana rẹ̀. Ọlọ́kọ̀ jamana rẹ̀. Bàbá tí ò ṣe pé fọmọ kí ó kárí. Allahu Akbar. Bàbá ẹ̀ tí ń ṣe yí wọn. Ẹni tẹ́ tó fi rú ẹjọ́ Ànábì Muhammad. Àwọn ẹgbẹ́ Yorùbá Ànábì wọn bí sí. Sallallahu alayhi wa sallam. Wọ́n nípa àwọn ọmọ kéwẹ́ àwọn sàábé. Wọ́n wá ṣe wáàsí, wọ́n wá ṣe wáàsí, wọ́n kírun lónìí ṣe ìmáàmù, wọ́n ṣe ìmáàmù. Ó sì tò lẹ́yìn wọn. Ẹ wá gbogbo ìmáyà. Ẹ tó àwọn ọmọ ọlọ́mọ alẹ̀ káwá dára tó wù yín, káwá dára tó wù wá. Ìta sí ń gbé bọ́ báwọn ọmọ yín báyìí gbà mú wọn sọ di sẹ́ńjì. Kéwù ń bẹ lọ́dọ̀ wọn tààrà. Àwọn ayé ayé làwọn àgbàlagbà máa ké alágínà mú kí ọ. Allahu Akbar. Ó nu. Ọlọ́run kára kó àgbàríkà sí. Ayà yìí àwọn àgbàlagbà máa ké. Bẹ́ẹ̀ bá fẹ́ pa àwọn àgbàlagbà lẹ́kún kó fi kí wọn ìṣáyé àbẹ́rùn magiribi àbásùbà wọ́n máa sunkún lérí ayà wọn. Òun láti ké. Kódà bàbá wa kan bẹ̀ tí wọ́n bá sùn, bàbá gbókò bẹ̀rẹ̀ ti jẹ́ ẹ̀rin. Wọ́n wà pẹ̀lú wọn dáadáa. Àti bàbá Abdulrahman jẹ́ tìmí ọ̀dára. Àti bàbá Abdulkarim Alikali àgbà, àwọn mẹ́ta wọn súnmọ́, wọ́n sì sábà rẹ̀, àwọn mẹ́ta wọn máa ké. Wọ́n wà ké sọ́wọ́ tó báyìí, wọ́n sì fẹ́ràn rí.
La ilaha illallah.
Muhammad Rasul.
Wọ́n bá wá kí ayé wọn àpẹẹrẹ wọn bẹ́ẹ̀ ni káwọn Ọlọ́run bá wí. Bàbá àkókò bẹ̀rẹ̀ jíyà ló pé Abdul Qadiri, wọ́n ti pẹ̀rẹ̀ àwọn pé bàbá ẹ̀dàkùn olókọ̀ yìí wọ́n jẹ́ lọ́mọ́sàfẹ́rí jẹnu yìí. Bí wọ́n ti pèrà wọn ni òun tó bẹ̀ kí pè ló kọsà. Wọ́n wà pèrà wọn bẹ́ẹ̀ lólókọ̀ bàbá alájàgbà tòní. Wọ́n wà tó fi agogo kún agogo. Mo béèrè túmọ̀ rẹ̀ tì lọ́wọ́ wọn, wọ́n sọ yóò fún mi tó ìfàyè lẹ̀. Afa agogo, afa agogo, afa agogo ní bàbá kókò béèrè ti jẹ́ rí àti wọ́n yìí sì lúgbó. Wọ́n sọ túmọ̀ rẹ̀ fún mi. Wọ́n àwọn òṣìṣọ́ fún mi ìní tútùkùtù pé tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Bàbá kí ló dé? Wọ́n wà pẹ́ra wọn bẹ́ẹ̀. Abdul Qadir, subhanallah. Ẹ̀dàkùn bàbá ẹ̀dàkùn.
Ọkọ̀ àwọn ẹni ọlọ́run afẹ́lẹ́lẹ́.
Ẹ̀ẹ́n.
Afẹ́lẹ́lẹ́ torí àgbàríkà tá a fẹ́ ní.
Right.
Yọ̀ọ́ máa wá bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Yóò mọ̀ ọbẹ̀ lẹ́kọ̀ọ́.
Ọ̀kan tasakọ̀ wá sí ojú ẹ̀rọ.
Right. Wọ́n wà pẹ́ra wọn. Wọ́n wà ní ìwọ Ọlọ́run máa ń bọ̀ wí. Ọlọ́run ní yá ayyuhal insan ma garraka bi rabbikal karim alladhi khalaqaka fasawwaka fa'adalak fi hayyi suratin ma sha'a rakkabak.
أعوذ بالله من الشيطان الرجيم.
Madalla.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما.
Ìjọta àti ń lo ohun ọjà gbọ́rọ̀ yìí wọ́n bá wàjà sí rí láyé. Àdàbí ìyàtọ̀ ọjà gbọ́rọ̀ nù. Sọ pé tó kìbẹ̀lẹ̀ ní bápò tí kì í nǹkan lókì. Àmọ́ wọ́n ti dá mọ̀ ká àdàbí àwọn ọlọ́jà gbọ́rọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Gbogbo ẹ̀yà jánẹ́sì bàbá má bínú báwa tí kì í kan wọn lọ́rùn mọ́lẹ̀ nù.
الرحمن الرحيم.
Ètò ìmọ̀ wa nù.
وبه نستعين رب زدني علما.
Yá ayyuha.
يا أيها الإنسان ما غرك بربك الكريم الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء
Ha. Alladhi. Madalla. All right. Yes. Kaba madalla. Maso ma dùn bẹ́ẹ̀. Bal dibuna biddi.
بل تكذبون
Tó.
وإن عليكم لحافظين كراما كاتبين يعلمون تفعلون.
Kiraman kati. Ẹ bá ké. Ma tafuwa. Ha.
إن الأبرار
Lafi naimi.
وإن
Fujjaro lafi.
الجحيم يصلونها
Mabọ̀. Yawma di. Yawma.
وما هم بغائبين.
Anha. Wa ma adraka.
أدراك ما
Yawmu di. Yawma. Ma.
أدراك ما يوم الدين.
A. La tamliku nafsun li nafsin shay'an wal amru yawma izin lillah. Ẹ bá ń pariwo ọlọ́pàá Allahu akbar. Ayé àti maka àwọn afáàlọ́ ní lẹ́kùn ni. Ẹ bá fi kírun, wọn bá kírun lẹ́yìn wọn sunkún ni. Àbítẹ́ ẹ bá kírun jákè lókun. Àwọn àpẹẹrẹ àwọn ìsánù mẹ́mẹ́ ó kọ́ra tí wọn làwọn dàkọ̀.
يا أيها الإنسان.
Sheikh wa Ibrahim Apana, ẹ máa wọlé ọfàlájì àgbà kì í má bọ̀.
يا أيها الإنسان.
Ọmọnìyàn ẹ̀rí ọmọnìyàn àwọn wà fẹ́ra wọn bọ̀. Bàbá pé kò béèrè díẹ̀ rí wọn wà dàpọ̀ ara. Bẹ́ẹ̀ ni bàbá wa jẹ́ tìbí ọ̀dára Abdulrahmani. Bẹ́ẹ̀ ni bàbá wa kàlí àgbà wọn pè Abdulkarimi, wọ́n dàpọ̀ ara wọn ni.
يا أيها الإنسان.
Wọ́n wà nàkà sí bàbá yìí má gàrákà.
ما غرك
Láwọn bàbá tí ò lágídí tí wọ́n sì gbéra garí.
بربك الكريم.
Láwọn bàbá tí ò tẹ̀lé basubasu rí.
ما غرك بربك الكريم.
La ilaha. Ẹ̀rí ọmọnìyàn lọ́lọ́wí ọmọnìyàn.
ما غرك.
Kẹlẹ́ ń tàn ọ́ jẹ kí ló ní kí ló gbé mi gan.
ما غرك.
Àfa kí ló ní tẹ́nìkan ò ní.
ما غرك.
Kí ló mà tá a fẹ́ lù mí.
ما غرك.
Kí ló kó tàn jẹ bá ọ, kí ló jọ ọ lójú.
بربك الكريم.
Tó o fi ń béèrè kí lọ́lọ́run ó sì.
Òfin láyà sọ́lọ́ ní gbogbo ìgbà.
Tó o fi ń láyà sọ́lọ́.
بربك الكريم.
Ó àfa wà àfa
Ìwọ àpá.
Kí ló gbé mi ọlọ́ọ̀fẹ́ mi tẹ àwọn náfìlà kan tí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fàwọn èèyàn sí ìsìlámù ìjọ kìíní àná. Gbogbo ẹ̀sìn tó bá sọ wá sí náfìlà ìlú òru ọlọ́wọ́ sì parẹ́. À
ما غرك بربك الكريم.
Yàtọ̀ kan bẹ́ẹ̀ bàbá ń ké a máa jẹ̀kú ni, bàbá ti ké yàtọ̀ ó sì máa jẹ̀kú, bàbá ń ké ọ máa jẹ̀kú.
Òun kí nínú.
Bàbá tó bá ti ń ké gbogbo ẹ̀sìn tó bá sọ ọlọ́wọ́ kó owó bẹ̀ mọ́. À
Òkú máa lọ wá ègbò.
ما غرك بربك الكريم.
Yàtọ̀ kan bàbá ń ké a máa yín yagan ni yagan yagan eré a máa yín báyìí yàtọ̀ kan bọ́ àbáyé.
Máa ń yan gẹ́gẹ́ wọ́n gbà lórí.
ما غرك بربك الكريم.
Dákun kí ló gbé mi tó fi ń béèrè kí lọ́lọ́run ó sì.
Kí ní tì ọ́? Ọwọ́ láyà sọ́lọ́run.
Àfa
Bàbá.
bọ́ọ̀bá máa láyà sọ́lọ́run wọ́n pè yàn láàfáà tó ń lo jìbìtì.
Ta ní ìlú mi? Pẹ̀lú lórí àwọn èèyàn tó fi ká tó kùtà.
Wọ́n pè ọ́ láàfa wọ́n wá ń fi irun gbọ̀n gbé ọ lẹ̀ wọ̀n.
Báwa kan wọn pẹ̀lú àwọn sẹ́wọ̀n pẹ̀lú gbogbo.
ما غرك بربك الكريم.
Wọ́n pè ọ́ láàfa oníyàwó mẹ́ta kankan ò ní yìgì lórí.
Kò sí kankan tó ní ìlú bẹ́ẹ̀. Àbá àjẹsà rẹ̀ fún ìtọ́ bí àjẹsà.
Ẹ alfa.
Máa ń yá àlùfáà lọ sí.
ما غرك بربك الكريم.
Àfa yìí
Àṣọ ọlọ́pàá ni.
kí lọ gbé mi kí lọ gbé jẹ.
Kí ló gbé jẹ? Kí ní kùn ọ́? Tó lọ dáa tó tẹ́nìkan dáa tó ọ.
Àfa yìí ṣé súnfì náà nígùn ọ́ tó fi pe ìrun kíkí ní a pillar, just a pillar.
Bàbá.
Ó pe ìrun táǹkì ó ní just a pillar.
Ìlà nígbà tó lè kí.
Ó ní ilé ó ní pílà márùn tabayọ̀ kan dànù mẹ́rin yóò kó gbalẹ̀ mú.
ما غرك بربك الكريم.
Wọn náà kírun ó ní just a pillar. Inú pílà márùn àwa yóò kan kú sẹ́bẹ̀rẹ̀ yóò kó lè gbalẹ̀ mú ni.
Yóò wí bẹ́ẹ̀ lóòótọ́.
Just a pillar.
Mẹ́lẹ̀ tó fún lóyún tó ló fẹ́ kó bí wòlíì Ọlọ́run.
Ẹ
Sì wá púpọ̀ kọjá kọ́ mọ́ bí wòlíì Ọlọ́run.
ó fún séwú ó fún ìyàwó mùrí díẹ̀ lóyún.
Wọ́n ní sẹ́yìn sí òsì, ó lóun fẹ́ kó bí wòlíì Ọlọ́run.
Kí ló dé?
Kí ló dé? Ọkọ rẹ̀ sì wá púpọ̀ kọjá kọ́ mọ́ bí wòlíì Ọlọ́run.
Ó ṣe kí dímá púpọ̀.
Wá sí wòlíì Ọlọ́run lára.
ما غرك بربك الكريم.
Kí ló gbé mi gẹ̀ tó fi ń béèrè kí lọ́lọ́run ó ṣe?
ما غرك بربك الكريم.
Ẹ wá àwa ń fi ìgbésí ayé ìjà àfa àfi ń bú àwọn àfa lónìí.
Amúnibúni.
Táwọn bàbá kan fẹ́ sùn lálẹ́ tí wọ́n rántí ayé àyè tí wọ́n sì ń sunkún.
Tí wọ́n sunkún.
Àwọn bàbá tó jẹjẹkújẹ wọn lòlòkulò wọn wọ́wà kúwà Wọ́n tún wá kí ayé fúnra wọn, wọ́n tún máa sunkún.
Gbẹgbẹkúgbẹ. Tí wọ́n tó sùn lálẹ́.
Gbèsè tí láyà sọlọ́n báyìí.
Tí wọ́n ń jà wọ́n.
ما غرك بربك الكريم.
Àfa yìí làwọn àfa di babaláwo sáyé, wọ́n lè sẹ́fà.
Ọlọ́run gbẹ́ bọ́ lóru pẹ̀lú ká.
Wọ́n lè wẹgbẹ́ mọ̀lẹ̀, àwọn àfa lè wẹgbẹ́ mọ̀lẹ̀, wọ́n lè wọ́gbàlẹ̀, wọ́n ń wọ àfa wọ́gbàlẹ̀.
Wọ́n gbé pèsè.
Wọ́n sọ kí nìkan fún ẹyẹ wọn fura sí ara ìlẹ́rí díẹ̀ díẹ̀ o.
Kí nìyẹn?
Wọ́n sọ fún yín pé ilé ìgbàlẹ̀ 11 wọn kọ́ sí lórí báyìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n wá ní méje ní bẹ́ẹ̀ sálẹ̀ Gàmbàrí nìkan.
Àwọn máa tó wa tó wa ní.
Bẹ́ẹ̀ ni ẹ sọ fún mi, àwọn táwa jẹ́ security community police, And PCRC, ambassador mọ́jẹ́mi community police area command mi bí PCRC. Yàtọ̀ wípé mo jẹ́ mufasiru Ìlọrin ọ̀tọ̀ nìyún. A tún jáde lóru. A tún jáde lóru. A sì gba sálárì àtúnáwó sí i. Lérí kí lọ́rin sáfàyà balẹ̀. Àbá sì gbèsè lérí àwọn ilé, àbá sì gbèsè àwọn ilé, àwọn àfágbà kan fi wọ́n lẹ̀.
Wọ́n lẹ̀ àwọn ọmọ àwọn ni.
Àwọn àfágbà kan wọ́n mọ̀ fi wọ́n lẹ̀. Wọn jọrọ àwọn àfágbà tiwa yìí.
Gbogbo yẹn ló lè jọ wá ní. Àwọn ilé tó fún yìí.
Àfá kí la gbé mi kí ni mo béèrè kí lọ́lọ́run ó ṣe èyàn àfá.
ما غرك بربك الكريم.
Àwọn olówó dà ńlọrin.
Amẹ́lẹ́jì ara wa bí àwọn taraka ní àbá.
Ìlọrin sí lálùbáríkà bọ́ sí tóbi tó yìí, ẹ̀dá kọmi lọ lé àmẹ́wàá tó wà lọrin.
Àlọ́ lọ́wọ́ àbílẹ̀ bá sọmọ lọ ló kù.
Tọ́jọ́ máa lọrin.
Ń bọ̀.
Èyí tó bá sì jẹ́ mi lọ lé àná tí ẹ̀bá kébé sùn ló ti rówó ajẹ́pẹ́lẹ́ rẹ̀ mẹ́ta.
Ọ̀tán.
Ẹ̀dá kọ́lé sí ọmọ Ìlọrin tí bẹ́ẹ̀ lọrin. Gbogbo ń ta nílé sílẹ̀ ìyàwó ta ní.
Àwọn kọ́.
Kí ló fà tí Ìlọrin tí Ìlọrin dolówó?
Ẹ̀sọ́ díẹ̀ fún wa.
Ọmọ Ìlọrin tí Ìlọrin dolówó àfikún jáde.
Kí ló dé?
Kí ló fà? Ẹ sọ fún mi náà. Gbogbo iléeṣẹ́ ta ní tìmọ̀ Ìlọrin dà.
Àrí tọ́ka sí.
Tùyí sáwàlá ní, kámọ́yà sáwàlá ní, yúnífọ́ọ̀mù sáwàlá ní, nkámù sáwàlá ní, kọ́lẹ̀ dáka wọn lé búrẹ́dì nítòsí yà yìí, Àlàbá búrẹ́dì sáwàlá ní, dájúmọ̀ sáwàlá ní, sisi sáwàlá ní, Captain Cook sáwàlá ní, Fortunate sáwàlá ní, sọ̀bùtì sọmọ Ìlọrin lónìí.
Àwa kọ́. Àwa kọ́. Àwa kọ́. Tí a kọ́. Ìwọ náà máa dákọ̀ lóbi lọ́wọ́ òfin máa ń.
ما غرك بربك الكريم.
Bẹ́ẹ̀ bá dákọ̀ kankan tọ́jà má ti lọrin làwọn ọmọ tí ń yọ búlọ́ọ̀kù ta.
Ẹlòmíì sì ṣe pọ́nú méjì tó wáyé.
Wọ́n yéé sì ṣe pọ́dún méjì tán fún máa jẹ gbèsè.
Àwọn onímọ̀tì ní ọkọ̀ máa lé kí.
Àwọn tọ́jọ́ mọ̀ lọ́n tán ṣiṣẹ́ búlọ́ọ̀kù tí wọ́n sọ̀ sí di mẹ́ wọn pọ̀.
Wọ́n pọ̀.
Gbogbo táwọn tọ́jọ́ tọmọ Ìlọrin ti wá dìtàn. Bàbá wa Sàgàyà wọ́n dá dọ́bù kò lálẹ́ ńdàmá lónìí.
Inú bẹ.
Atótọ́ press Abdullahi Àdágbá ló dálẹ̀ atótọ́ dàmá lónìí. Kí ló fà á tí Ìlọrin tí Ìlọrin dolówó àfikún jáde.
Kí ló dé? Wọ́n lọ ta, wọ́n déyàn wáyé, wọ́n wá kó wá.
Tọ́ba dé èèyàn wálé àfikún má jòkó kọ́ máa lọ kọ́ máa bọ̀ kọ́ bá jòkó kò ní pẹ́ kú.
Wọ́n fún lọ́kùn pa. Lóògùn náà wọ́n fún ní kí náà ń jẹ. Ìdí sọ̀hún ni.
ما غرك بربك الكريم.
Ìyá yìí ṣe bí dáa ti sọ̀rọ̀ ni ọ̀rọ̀ ń bẹ́ nù mí tara.
Náà wá síta wá ṣe. Ah, bàbá mẹ́ta bí ilé àyín. Ẹ mẹ́ta bí mi ẹja kọ pé lédè ìfọkọ wa níyì.
Àwa gba àlùbáríkà ní àná, àwa rí ìnú àlùbáríkà ní.
Àwa ló ní àwọn oníká ìwà lódò kó yìí.
Bẹ́ẹ̀ ni àwọn ń ká ìwà ni kó bẹ́ẹ̀ àsìkò bẹ́ẹ̀.
Wọ́n máa ló bá wí. A sì kó bẹ́ẹ̀. Tá a gbọ́dọ̀ débẹ̀ mọ́.
Afa tó ga
Ẹja rọra ẹja pípù ẹ̀yà ẹja pípù ẹ̀yà yìí á lọ bòmí lọ́la.
àdúrà àwọn olórin tá a ní Ìlọrin bẹ́síkó bá ń kọrin báyìí ẹ̀rí kí Bàdísà ọbọ̀nú ẹ̀ ni.
Padà ní.
Ẹ wo Àdìsá Ọ̀wàlà, ẹ wo Gani Súnmádé,
Alọ́ba mẹ́mẹ́.
ẹ wà lọ́ba. Níjọ́ làwọn pàṣọ bẹ̀rẹ̀, àwọn Sàyídì bẹ̀rẹ̀, wọ́n ti di mọ́tí mílíọ̀líà fáwọn tí wọ́n bá lókè fi wọ́n sì wálẹ̀ àfi tó bá jáde.
Wọ́n sì wálẹ̀ kí ló dé?
Kọ́dà wọn ti ń ṣe tíátà ọ̀gá Bello ọ̀dọ́gbọ́n sí àfi lọ nílẹ̀ jẹ́jẹ́. Àwọn tájọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ dì sí táwọn ará rí.
Ẹ̀yà kìí ló wá ṣe wá débẹ̀ wọn. Torí kò yé èèyàn o.
Kí ló fà á tí lọ rí tí lọ rí dolówó? Ara àtàwọn ni wọn ara family house máa lọ́wọ́ fi ṣe ilé èkó.
Àwọn Amẹ́ríkà ilé epo tàbí nísìnyí, kálukú yá ń tà fún ẹgbẹ́.
Wọn ń ta family house.
Wọn bá máa kọ́ sọ́ọ̀bù sẹ́lẹ̀ ní ọmọ máa sọ ọ́ lẹ́kọ̀ọ́ bá tẹ̀lé ọ̀sùn mọ́júmọ́, ọba dáadọ́ àtúnta.
Bàbá kò sí ní tí ń ṣe wá jù pé ní táwọn àgbàlagbà ń sá fún páwọn ní láyà sọ́lọ́hun, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin ti láyà sọ́lọ́hun.
Ìdí ọ̀rọ̀ nù à ń béèrè kí lọ́lọ́run ó ṣe.
Táwọn bá fẹ́ sùn lálẹ́ wọ́n máa bí wọ́n máa sọ fúnra wọn máa gà.
ما غرك بربك الكريم.
Wọ́n kàn kò kíwú ní wọ́n kàn kò kíwú lọ́hùn kò kíwú gbére léèrè kí ló gbé jẹ tó fi láyà sọ́lọ́hun.
ما غرك بربك الكريم.
Láwọn bàbá tí ọ̀sẹ̀ lọ́hùn rí.
Láwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run kú, wọ́n bẹ̀rù ọmọ ọ̀gbà wa.
Bẹ́ẹ̀ làfà jẹ́ tìmọ́dọ̀ gbére léèrè. Bàbá wa Abdulkarim Alikali àgbà yóò bí wọn léèrè.
Wọ́n bìrì àwọn léèrè.
ما غرك بربك الكريم.
Bẹ́ẹ̀ làwọn alájí àgbà náà.
Lẹ́yìn
Bá ṣe díẹ̀ sàálẹ̀, ó tún lè kónú. Bá ṣe díẹ̀ sàálẹ̀ kò, ó tún wálẹ̀. Bá yẹ sàá díẹ̀ lẹ̀, ó tún lè kónú. Kí ni àjọ wọn jòkó pámẹ́nẹ́ǹtì?
Àbí?
Nígbà tí wọ́n jòkó pámẹ́nẹ́ǹtì sí, wọ́n ti bọ́ sọ́wọ́ rọ̀lẹ́. Wọ́n á ṣe kalẹ̀ gbogbo ẹ̀yọ́ máa mi máa jòkó pámẹ́nẹ́ǹtì tí wọ́n máa lé yé mo ti lé nǹkan náà kú.
Allahu Akbar. Wow. Allahu Akbar. Ẹ̀yẹ́ máa jòkó ti ní gbogbo ọlọ́sọ̀rọ̀ báyìí mo ti palẹ̀ mọ́. Ọlọ́run kẹ́ bàbá sí. Àmín, àmín, àmín.
Kí wọ́n fi palẹ̀ rẹ̀ mọ́, wọ́n fẹ́ra wọn dín níbà
Yéè pàṣà.
pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Wọn ni tí ọba sí àwa ni kò sí. Allahu Akbar. Àbàbá tí ọ̀sẹ̀ lẹ́wọ̀n nínú bá.
Wọn ò fẹ́ láwòrí.
ما غرك بربك الكريم.
Jẹ́mi èrò bí wa lẹ́rìn kí la gbé mí táwọn fi ń bẹ̀rẹ̀ kí lọ́lọ́run ó ṣe tàfà tàfà nu wa.
Ọ̀kan náà ni àtọ́numọ́ àtọ́numọ́. Àmọ́ta ìdíwá kí lọ́mọ.
Àtolówó àti gbogbo ẹ̀, àtọ́níṣẹ́ ọwọ́ àti oníṣòwò. Àánú àwọn kan ṣe mí lẹ́nu mẹ́ta yìí.
Àwọn òwe tún ní
Àwọn bíríkìlà, káfíńtà, ẹ̀táìlà, ọdún mélòó,
méjì, mẹ́ta, wọ́n di mẹ́ta,
wẹ́dà,
ó di mẹ́rin,
àwọn ní POP.
ó di márùn-ún.
Ah, ebi ọmọ pàṣíkì sí wọn lẹ́nu mẹ́ta yìí.
Wọ́n sẹ̀ ní kí ni wọ́n ṣe?
Wọ́n rí aláyé ebi. Yìí sépèlé wọn.
Bàbá ẹ kí ẹ̀sọ́ bàbá díẹ̀ kí ni wọ́n ṣe?
Àwọn alùsúnà wọ́n ti lọ kọ́ bíríkìlà, wọ́n lọ kọ́ táìlà, wọ́n lọ kọ́ kápẹ́ńtà, wọ́n lọ kọ́ wẹ́dà, wọ́n lọ kọ́ POP.
Bẹ́ẹ̀ wọ́n sì jókòó.
Báwọn eléyìí bá wa gbaṣẹ́, ọ̀rẹ́ mi kan bẹ lákùrẹ́, pásítọ̀ ni, ó fẹ́ràn wá sí mi púpọ̀, rẹ́fílẹ̀nì òsì tí ní wà sí lákùrẹ́ yóò àfẹ́rẹ́ jalága ń bẹ́, ó tún jọ gà sọ́jà kó tó bẹ̀rẹ̀ ìsìn ní sọ́ọ̀sì èyàn kò pìlẹ̀ wá sí mi.
Yọkọ̀ pílẹ̀ wá sí ọmọ ọjọ́ ọgbọ́ wá sí náà, wọ́n sẹ̀ máa tó.
Ẹ dákun jẹ̀mọ́, mo wá rí pé dírẹ́fà rẹ̀ alùsùnà ní wà, makalíkì rẹ̀ alùsùnà.
Àtàlámọ̀ kọ́mọdé kẹ́rì. Kápẹ́ńtà ti ń lò.
Wọ́n ní kọ́dà àwọn tó ń gbéṣẹ́ tọ́mọ̀ nǹkan sọ́ọ̀sì lọ́wọ́ ìyàwó alùsùnà ni. Ó sáré àtọ́ máa fásọ̀kù tó sókè wọ́n lámọ̀ ọ̀nà gan o.
Allah.
Ó lé àwọn tó ń lò tẹ́lẹ̀ tábà gbó ogi àyín igi ìyá wọn lọ rárá, wọ́n tó alówó ké ọ̀ká o, ẹ̀dọ́ alájí owó ọ̀ká o, wọ́n tún pèsè. Báwọn ilé ìbá gbó ogi àyín tábà pè ní 1,000, tábà bá ní 700, wọ́n mú 300 yòókù wa. Bàtà débẹ̀ wòye lé àìlámàánà, táìlà ẹ̀lámàánà, kápẹ́ntà ẹ̀ẹ́ni, bíríkìlà ẹ̀ẹ́ni, wẹ́dà ẹ̀ẹ́ni, ebi ọ̀pá.
La ilaha illallah. Kápẹ́ńtà, POP, wẹ́dà, ẹ̀ẹ́ni.
ما غرك بربك الكريم.
Ọ̀nà tẹ́bi ọgbà páyé Ọlọ́run sì ń rọrùn. Ẹ sáà ní ẹ lọ, ẹ má padà síbi òótọ́ kẹ́ ẹ lámàánà.
ما غرك بربك الكريم.
Kí ni mú ọ tó fi bẹ̀rẹ̀ kí lọ́lọ́run ó ṣe, kí ló gbé jẹ, kí ni kí lọ́lọ́run mú ọjọ́ ọ̀gbọ́n lòmíì?
الذي خلقك
Ọba tó dá ọ mọ́bọ̀ ọwa ni kò pé ọ kọ̀m̀plìtì wa ni, o tún wá dọ́gba ọ̀dọ́gba kankan yìí gé lára rẹ̀ mọ́bọ̀.
فسواك فعدلك في أي صورة ما شاء ركبك.
Ọwọ́ ayé àwọn láwòrán tó yẹ kí wọ́n náà bá wo dígí àwọn ọmọ kẹ́ yẹ ọkùnrin ni.
Èmi rèé.
Ẹlẹ́mi bá múra tó bá yọ àwọn dígí fún rẹ̀,
Alẹ́ mi àkànbí rè ẹni obìnrin kò lọ́kà tó pé ìjọba bá jẹ́ ọkùnrin ajẹ́ nìyẹn.
yà wá kiri èmi Àlàbí
Èmi rèé. Ọmọ rèé ọmọ tó bẹ́ẹ̀ lọ.
ọmọ dá síbẹ̀, yà wá kiri ètò àpè ìyàwó ẹ̀ Síkírà, báwo ni sí mọ́mọ́mọ́
Ọlọ́mọ ẹ̀ wò mí wò yọ ọmọ ẹ bá rọra ẹ bá jẹun sọ̀ láyé àná.
ọba tó dá ọ bẹ́ẹ̀ tí wọn náà lè wúra rẹ tínú yóò sì dùn.
فسواك
Ọmọ dá àwọn kan tó bá wúra wọn mọ̀ bu ẹkún ni.
Bẹ́ẹ̀ ni náà ìbẹ́ni kan ní sáyà lórí ẹ̀rín.
Àfáì ọ̀dàwọ̀ ọ̀kọ̀m̀plìtì délẹ̀, ọ̀tún wá pé
Èmi tẹ̀lé yín. Kí tó pé
فعدلك
ọwá pé má bọ̀.
في أي صورة ما شاء ركبك.
Ọwá dọ̀láwò ní tí wọn náà bá wúra rẹ tí ó sì dùn mọ́.
inú rẹ̀ ọmọ dùn síra rẹ̀.
Àfáì
Bàbá àwọn ṣe wá sí ní nǹkan ṣe ní mọ̀jà.
rárá o, qala hakimun,
Kí ni pòfẹ́sọ̀ wí ká rántí wákà àwọn bàbá?
ọ̀kan náà pòfẹ́sọ̀ alqulubu tayyiba, alqulubu at-tayyiba
Náà.
Ọkàn tó bá mọ́. La tahmilu al-hikda li ahadin. La tahmilu al-hikda li ahadin. Kò ní gbé ìríra, ọ̀tẹ̀, ìkórìíra ẹnìkan sẹ́mi. Mo hétí lágbájá ẹni gbọ́ lẹ́nu àwọn kan tó lọ. Bàbá, gbogbo wa táǹjọ́ mọ̀ kí ó lọ tẹ́ ń pèsè gbogbo wa, ṣé gbogbo alásàn nú ni? Ẹ má lè jí wa dé. Ẹ ok. Ẹ ọkọ àti ìyàwó náà ńkọ́? Ọmọ àti bàbá. Àfa àtọmọkéwú. Ọ̀gá àtọmọsẹ́. Mágàjí àtọmọlé. Ìmáàmù àti jàmá. Ọkàn tó bá má ẹni bá àgbákò kìí ta nìkan kan bẹ́ẹ̀. Takitẹ̀nẹ́rù bilmawjudi in ujida. Takitẹ̀nẹ́rù bilmawjudi in wujida. Gbogbo ntọ́ bá ti rí yóò jò tó. Yóò jò tó ń. Tusalihu nafsaha. Tusalihu nafsaha. Yóò máa tún ọkàn rẹ̀ sí gbogbo gbà. Qabla naumi, ṣáájú kó tó sùn jọ kan. Kò ní sùn jọ kan pẹ̀lú ọkàn tó dọ̀tí. Yóò máa tún gbogbo gbà, yóò máa tún ọkàn rẹ̀ sí. Àwọn ọ̀yẹ́ jókòlẹ̀, ẹjókòlẹ̀, ẹjókòlẹ̀ wá sí. Àìfi wá sí bọ́ máa sí é. Tusalihu nafsaha qabla an-nawmi. Gbogbo gbà ni ó máa tún ọkàn rẹ̀ sí kó tó sùn. Kò ní sùn pẹ̀lú ọkàn tó dọ̀tí. Ọ̀gbọ́. Irú àwọn kan bẹ́ẹ̀ tastamti'u bil-lahazati tilatal yawmi. Gbogbo gbà ni ó máa gbádùn ní gbogbo bọ́jọ́ kan tí lè wọ́n gùn tó pẹ̀lú ìbádà. Tabara ìlà kí inú wọn dùn. Tabara lasa kí inú wọn dùn. Tabara magiribi kí inú wọn dùn. Tabara ìṣá kí inú wọn dùn. Ọ̀ wọn nífọ̀kàn sí tọ̀la. Tòní tí wọ́n rí kípa péwù ó dùn sí. Inú wọn yọ sí Alhamdulillah. Tusamihu maqassiraha. Tusamih muqassiraha. Tusamihu muqassiraha. Gbogbo ẹni tó bá ṣe tó kù díẹ̀ káàtó fún wọn, wọ́n sì mọ́ mójú kò fún. Wọ́n máa ń fún yẹn ní sàrà àforíjì ni. Lágbájá kọlù wọn, kọtí kàásìpò ń kọlù wọn. Wọ́n tún wá pè, dákun sóò bínú àná. Òun ló ṣe tí ọ̀dà o. Ọlọ́ba kálẹ̀ jẹ́ gbàsí. Àwọn bàbá yìí náà máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n máa pín sàrà àmójúkù ni. Èrò ẹni ó ti sẹ̀ tí ọ̀tẹ̀ ẹ̀kọ́ gbọ́ máa kì mú yà kọ́dà kọ́ kó jòkó ló jẹ́ iṣẹ́ àyà yìí má. Wọ́n tún àforíjì, yóò sì wá sí jọ́ mẹ́jọ. Yóò sì wá sí jọ́ mẹ́jọ. Àfáà yìí.
Ẹni ń tẹ̀lé nígbà.
Ó sì ti ń sẹ̀ ní àyè ju pé àwọn bàbá yìí bí wa, àwọn wá sí ọmọ bí lára wa lọ.
Alhamdulillah. Àwọn náà yọ ọmọ bú mọ́.
Àfáà yìí, bàbá ti ń yarí báwọn bá ní ẹ̀ka àtìmọ́jú kò fún kò dé kò lọ́dẹ̀ nìkankan mọ́.
Ayé àwọn bá wí wa lèèyàn máa ló bá wí èèyàn níjà mi.
Àbá àwọn yẹni eré wọn bí wa, àwa yóò lọ ààyò máa lè.
Alhamdulillah.
Gbogbo ọmọ kí ó bá ti yarí máa fà rè lọ́wọ́ ọmọ àlè bẹ̀ wọ́n.
Ọmọ àlè bẹ̀rù. Àbá wa ń bẹ̀ wọn. Ẹ̀sà ẹ̀yìn àbájá ni wọ́n ń bọ̀. Àdá àbá rẹ̀.
غدا تخبر الآثار عن فعل يومنا.
Ha! Bẹ́ẹ̀ ni.
وتشرع للأجيال ما نحن نفعل.
Bọ́ bá wo orin tó ń kàn ẹsẹ̀ méjì ni. Ẹsẹ̀ àkọ́kọ́, Muhammad Jami, ọ̀kan náà ọmọ kéwú lọ́dọ̀ wa.
Tá a sọ ní orí ni kéwú. Kò sọ ọmọ kéwú kan tá a fọlọ́kọ lọ́dọ̀ tiwa. Orí ni kéwú. Ìbá tó dé tó jòkó ní ṣe kéwú malé ni. Ajíwo kéwú ń bẹ, agbé kéwú yalé ń bẹ, àfi kéwú safẹ́ ń bẹ, arígbábu kéwú ń bẹ, kọ́dà àfọ́ àkéwú dọ̀bẹ̀ ń bẹ, aṣọ kéwú dọ̀bẹ̀ ń bẹ, àríkéwú takú ń bẹ.
كذا تخبر الآثار عن سر يومنا.
Èyí táwọn ń pè ní orí ni kéwú, òun wá fún rẹ̀ ní fàrásídákù, òun lọ́kọrin òun ní ẹsẹ̀ kan. Ọmọ kẹ́nà wá ń bẹ lẹ́kọ̀ọ́, òun pẹ̀ máa pe prógámù tiẹ̀ ní asami fadilẹ̀ rẹ̀ bí òun fẹsẹ̀ kìtì kún. Ó dàbí orí àdàbí yàtún abàbí yàtún mẹ́ṣẹ́kìnà tàjílẹ̀ àfọwọ́rọ̀ sọ́fí lọ́kọ́ ọmọ àfáwà national mission ayára ó ti fi kún. Mùnírù dínà ọmọ àfáwà bìrẹ̀sákà dó àgbà òun náà ti fi kún. Ó nìyẹn ti pọ̀. Àwọn èèyàn fún kún lọ ni.
كذا تخبر الآثار عن سر يومنا.
Eba Ha n ta bá fò ní se ọ̀làwò tó àṣírí ẹ̀ jáde o.
عن سر يومنا.
Gbogbo sẹ́ta bá sí lónìí orí padà ó jáde lọ́la.
وتشرح للأجيال ما نحن نفعل.
Eba Ẹjá wo kí làwọn ó sì lónìí tọ́ra àwọn generation wọ́n máa gbọ́, wọ́n máa gbálàyé ẹ̀ lónìí. Gbogbo ayé àwọ̀ àwà àṣìmá ń táwa náà bá sí lónìí wọ́n máa sọ lónìí.
لأن جد الإنسان
Tí farasidaku ló yíwù.
يشكر سعيه.
Tí asami fadilẹ̀ bínú.
يشكر سعيه.
Lè anà gàdálí kí ló pé?
لأن جد الإنسان
Tó bá dọ̀la ọ̀la ó dúpẹ́ fáwọn kan.
يشكر سعيه.
Bàbá ọ̀la ó dúpẹ́ fáwọn kan. Bóni tí ń dúpẹ́ fàlàjì àgbà àná ó dúpẹ́ fàlàjì àgbà, ìjẹta ó dúpẹ́ fàlàjì àgbà, òní ó dúpẹ́ fàlàjì àgbà, ọ̀la yóò dúpẹ́ láíláí àlàjì àgbà máa gbọ́pẹ́ lọ́nà.
يشكر سعيه.
Ah, àfáà yìí èmi pẹ̀lú ìrìnàjà bẹ̀rẹ̀ wa lérè ọ̀la ó dúpẹ́ nàbí yóò ṣe pèlè wa.
لأن جد الإنسان
Torí pé ọ̀la
يشكر سعيه.
yóò dúpẹ́ fáwọn kan.
فطوبى لمن في اليوم لا يتكسل.
Gbogbo àwọn tí ọ̀la ó dúpẹ́ fún ẹ máa kú oríire. Kí ló fà tẹ́ fi gbọ́ pé àfáà yìí òní ọ̀ba tí ń jẹ́ látara òròjú. Ó àfá òní ọ̀ba tí ń jẹ́ látara òròjú. Qala Hakimu aidan. Al-qulubul bayda, ọkàn tó bá mọ́, ọkàn tó funfun pẹ́, la ta'rifu sọ́nà shay sọ́nà shay'un sọ́nà shay sí ni o kì í sí zọ́nà shay. Ọkàn tó bá funfun pẹ́ kì í lérò bú, kò ní ma tán pè ní èrò búburú. Wala ta'rifu al-khiyana, kò sí ní ma jàmbá. Wala yudhiquna siwahu marara talgadiri, kò sì ní fún ẹlòmíì lómi ọ̀dàlẹ̀ búmu, omi tó wọ́n lè fáwọn ọmọ tiẹ̀ mú, kò ní fẹ́ lómi mu. Déédéé irú omi tó lè fún rẹ̀ mu tí ó fáwọn ọmọ rẹ̀ mú ní fọ́mọ ọlọ́mọ mu. Ọgbọ́ ìyàbùdà una bí nàkọ́ in, àwọn náà kọ pilẹ̀ mímọ́, wọ́n kọ pilẹ̀ ntọ́da, wọ́n kọ pilẹ̀ mímọ́. Wọ́n yantahuna bí wàfáàyè, wọ́n sì yọrí ẹ̀ pẹ̀lú àdéhùn pípé. Àwọn kan tó mánu ara tí wọ́n fi kí wa kú rí kú oríire ní àyè nù, láti bí tí àyè tí ń bọ̀ wá, bí tí ń bọ̀ wá nù, bí tí ń bọ̀ wá nù, nǹkan kan mi ọ̀wọ́ dé sí kò sì ní wọ̀ lọ́la láì dá ẹ bá sámi.
لك قلبي وأنت تخونني.
Tó.
فإني لأعلو ثم أنت ستسفل.
Ibi tí wákà bàbá ti jáde nù. Àfáà yìí. Qala Hakimu. Ó ní ṣe ìhàdì. Sọ́ngbọ́. Ah.
Yuhaddidani man anta. Nǹkan méjì ó tó àṣírí ẹ̀ yóò já mọ̀ pé ta ni ọ́.
Yọjà máa bó ti rí.
Nǹkan méjì yóò tó àṣírí ẹ̀ fa yóò já yóò mọ̀ pé ta ni wọ́ bó ti rí rè.
Kí ni àti kí ni bàbá?
Sọ̀bùrúkà ìdámà la tamliku shay'an. Ìfaradà tó bá nígbà tó tí ní nǹkan kan. Sùúrù tó bá ní nígbà tó tí nígbà tí jẹ́ nǹkan kan èè ní nǹkan kan.
Tí ní nǹkan tí wà tó bá wà tó lọ́wọ́ rẹ. Ìfaradà àgbà yẹn. Subhanallah.
Wa akhlaquka indama tamliku kulla shay'in. Ìwà rẹ nígbà tí gbogbo nǹkan ti dọ́wọ́ rẹ lónìí. Ah, kẹ́wù ti dọ́wọ́ rẹ, owó ti dọ́wọ́ rẹ, gbajúmọ̀ ti dé, ó ti dẹni wọ́n fọwọ́ wá káàkiri, ọlá ti dé. Kí ni ìwà tó ń wù ńgbà náà yọ ta sí ní bó ti rí. Kí ló wí ọmọ yìí? Kí ló wí?
أصفي لك قلبي.
Èmi tún ọkàn tèmi ṣe fún ọ.
أصفي لك قلبي.
Ẹ bá gbogbo gbàlẹ́ mi tún ọkàn mi ṣe fún ọ ní bẹ́ẹ̀ lọ́nkọ́lọ́jọ́ ọmọ ẹ̀ga mẹ́jà kó sí ọ.
وأنت تخونني.
Wọ́n sì ń jàǹbá mi, ó kí mi lójú ọmọ lọ́sọ̀ nǹkan mi lẹ́yìn nípa mi.
وأنت تخونني.
Èmi ń bẹ́ẹ̀ lọ́nkí ọmọ ṣubú, wọ́n sì lọ jàǹbá mi lẹ́yìn.
فإني أعلو ثم أنت ستصف.
Èmi o. Àfa yìí, èmi ń ga lọ́nu wọ́n lọ́padà máa lulẹ̀.
Bó ṣe rí nìyẹn.
وهل تجد الخيرات؟
Àfa mi jẹ́ nbí ó léèrè.
وهل تجد الخيرات؟
Kedele.
تعقب خائنا.
Ẹni tí máa ń jàǹbẹ́ tí máa ń jàǹbẹ́ yẹn lẹ́yìn jẹ́ ẹni kígbẹ̀yìn rẹ̀ ọ́ darí.
تعقب خائنا.
Wọ́n fi rere kẹ́ròyìn ẹ̀ pé ẹni tí bá ti jàǹbá àfa rẹ̀ kì í lẹ́yìn. Ẹni tí bá jàǹbá lékéwu rẹ̀ kì í lẹ́yìn. Ẹni tí bá jàǹbá bí olóore rẹ̀ wá wá kì í lẹ́yìn.
وهل تجد الخيرات؟
Ǹjẹ́ wọ́n lè rí oore kan mọ́rú ẹni bẹ́ẹ̀?
تعقب خائنا.
Ẹni jàǹbá kankan wá lẹ́yìn rẹ̀ ẹgbọ́n rí.
ويفقد خيرا بما شاء يفعل.
Ah! Ó àfa yìí tètè ń ṣe òun kò ní jẹ́ kó orí ọmọ bọ́mọ lọ́wọ́ náà ni yóò máa lulẹ̀ ni.
Bàbá yẹn ọ̀rọ̀ bá ta ẹ̀kọ́ lọ́tọ̀ ọjà.
Bàbá má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀ o. Bàbá Alájí àgbà, má da ìdùbúlẹ̀, má da ìdùbúlẹ̀. Bàbá kò sẹ́ni tẹ̀sùn kalẹ̀ fún, má da ìdùbúlẹ̀ o. Ẹ wí, ẹ dákun, ẹ wí, má da ìdùbúlẹ̀. Mọ bá ní kàtá ìyá tùlọ́ tó gbádùn bá nà sí bàbá. Má da ìdùbúlẹ̀, má da ìdùbú ọkẹ̀ kan, má da ìdùbúlẹ̀. Bàbá kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Yóò jẹ́ kí sàníyà, yóò jẹ́ ntọ́pọ̀ níyà, yóò jẹ́ kí sàníyà, yóò jẹ́ ntọ́pọ̀ níyà. Ẹni lóhùn ọgbà tẹ̀yìn yóò jẹ́ kí sàní. Má da ìdùbúlẹ̀. Bàbá. Kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé ẹlẹ́wọ̀n, yóò láyé. Gbogbo ẹni bá ń bá yín sọ̀tá yóò láyé ẹlẹ́wọ̀n. Bàbá. Bàbá kò sẹ́ni tẹ́ ó sùn kalẹ̀ fún. Kò ní rí mọ́ nílò, kò ní rásìkì lò, kò ní rí mọ́ nílò, kò ní rásìkì lò. Ẹni bàbá yìí sì tẹ̀ kò ní rásìkì lò. Yeah. Wọ́n náà darí ẹ̀sọ́ dára pé má dá mi ìdùbúlẹ̀.
Máa dá mi dùbú ọ̀kẹ́ kan, máa dá mi dùbúlẹ̀. Ha! Kò sẹ́ni tí ń sùn kalẹ̀ fún. Dákun, máa dá mi dùbúlẹ̀. Ọlọ́run máa dá mi dùbúlẹ̀. Yé, kò sẹ́ni tí ń sùn kalẹ̀ fún. Èmi ni mo bí, wàláhì èmi ni mo bí, kọ́ máa lọ bẹ́ẹ̀. Bọ́mẹ́ni bá dára àbí ṣèyára ni. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́. Ìlérí bú ọmọ dára yé ń ṣe pé fún. Ó tó ọwọ́ kan bá àti àlùbáríkà níyà yìí. Ẹni tí ẹ bá ti tó kọ́mọ́ wà mọ́ lónìí. Àlùbáríkà tó.